Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó bá ìwọ tí Ọlọ́run bá kẹ́, bóyá o dẹ̀ jẹ́ ọ̀gá àbí o wà ní position kan tí a lot of people don't look up to you in terms of pé nǹkan tó máa gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ló bá wí. Ṣé tọ́lọ́run bá fi ẹ́ sípò kan tó rí jájẹ, òun láti fúnra gan-an kó o mọ̀ wípé kó lè differentiate between àwọn tó ń tẹ̀lé ẹ nítorí nǹkan tí wọ́n máa jẹ àti àwọn tó ń tẹ̀lé ẹ genuinely. Báwo ló ṣe lè differentiate? Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń tẹ̀lé ẹ torí pé ó níṣẹ́ lọ́wọ́, tó yẹ pé ó fún, ó fún, ó níṣẹ́ lọ́wọ́, ebi ò pa, ìyà ò jẹ́, bẹ́ẹ̀ bá tiẹ̀ sí ní the same level, ebi ò pa, kì í ṣe pé bíyà with you or without you pé kò ní survive. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá wà pẹ̀lú ẹ, ó yẹ kó mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn máa ń jẹ́ aṣọ àṣírí àti aṣọ iyì ló máa ń jẹ́ fúnru ẹ̀yin bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe pé bí wọ́n wá, wọ́n jẹ́ nuisance àbọ̀ wọ́n jẹ́ sycophant, ẹ pé nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ yín lọ́ ṣe ń súnmọ́ yín. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá bá ẹ sòótọ́ ọ̀rọ̀, ó ṣeé ṣe kó bá ẹ sòótọ́ ọ̀rọ̀, tí òótọ́ ọ̀rọ̀ bá dẹ̀ jáde irú àwọn ìgbà yẹn, ó yẹ kó dì wọ́n mú, kó má jẹ́ kán lọ. Àwọn set kan wà tẹ́ pé wọ́n máa máa tẹ̀lé ẹ, kò sí nǹkan tó lè ṣe, you can't be wrong lójú wọn. Even kò ṣe nǹkan tó wrong tó wà obvious tẹ́ pé everybody rí pé ó wrong, wọ́n á sọ fún ẹ wípé ó right. Àwọn category kan nìyẹn, nítorí nǹkan tí wọ́n máa jẹ lọ́wọ́ ẹ, nítorí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, bí wọn ò bá rí ẹ àbí o jẹ́ ìkan nínú àwọn tẹ́ pé tí wọn ò bá rí, wọ́n máa jẹun. Àwọn kan wà tó yẹ pé ebi ò pa wọ́n, wọn ò yó, ṣùgbọ́n wọn ò tọrọ jẹ. Irú category yẹn báyìí, èmi lè kára mi sí irú nǹkan báyẹn, nítorí mi ò rí bó ṣe fẹ́ tó láyé. Nítorí ẹ̀ mo máa ń define relationship mi, mi kì í fẹ́ jẹ́ kí o kó àbí nǹkan kan kó wọ̀, even kí tó tó yìí, ọ̀rẹ́ lọ̀rẹ́, relationship ni relationship. Mi ì rí bó ṣe fẹ́ tó láyé. Tí bá ti rí pé òun ṣe àwọn nǹkan kan tí ò bá mi mu, pàápàá tí ò gbé orúkọ Ọlọ́run ga, àbí tí mo rí pé àwọn tó súnmọ́ ẹ wọn ò rí dùnnú, bóyá mo dẹ̀ ń jàǹfààní lára ẹ àbó ń jàǹfààní lára mi, mo dẹ̀ ti bẹ́ẹ̀ sọ ò gbọ́, kò sí bó ṣe tó, máa drop ẹ. Mi ì fẹ́ mọ bó ṣe fẹ́ tó, torí pé mo mọ̀ pé tí wọ́n bá ń ṣépè fún ẹ àbí tí wọ́n bá ń ṣépè fún yàn, ó ṣeé ṣe kó tasẹ̀ gẹ̀rẹ̀, máa drop ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, máa yẹra fún ẹ. So àwọn category kan bẹ́ẹ̀ yẹn wà. Ṣe mọ̀ kí mo sọ pé irú èmi, ebi ò pa mí, mi ò yó. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn ní life ẹ̀, òótọ́ náà máa bẹ́ẹ̀ sọ, irrespective of nǹkan tó ń ṣe fún wọn o, nǹkan tó wọ́n ń ṣe fún ẹ o, or bí relationship, wọn á bẹ́ẹ̀ sọ òótọ́. Tó bá dẹ̀ rí pé o ò gbọ́, wọn á yẹra, wọn á sá fún ẹ. Ṣé wàá rí ìwọ tí Ọlọ́run bá kẹ́ àbí tó wà ní position kan, ẹnikẹ́ni, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá rí aṣọ iyì àbí aṣọ ẹ̀yẹ àbí aṣọ àpọ́nlé tó dàbora, tí wọ́n dẹ̀ rí pé aṣọ yẹn ń fàya mọ́ ẹ lára, tí wọn ò bá ẹ sòótọ́ ọ̀rọ̀, wọ́n jẹ́ pé reason tí aṣọ yẹn fi fàya mọ́ ẹ lára, àwọn náà ń rí, ṣùgbọ́n nǹkan tí wọ́n máa jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n. Tó o bá gbọ́n, irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà ń pè ní sycophant. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ kó o sá fún, ìwọ tọ́lọ́run bá kẹ́. Gbogbo ẹ̀dá tó o bá ti ní lára gẹ́gẹ́ bí ìwọ tọ́lọ́run kẹ́, tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ṣe, you can't be wrong lójú wọn in their sight. Gbogbo nǹkan tó bá ṣe ló right. Gbogbo nǹkan tó tí àwọn èèyàn bá tiẹ̀ ń sọ, tí gbogbo èèyàn bá, gbogbo ayé bá ń sọ pé sẹ́ eléyìí wrong, tó dẹ̀ pé that same thing ló right lójú wọn, tí àwọn aṣọ yìí ń fàya mọ́ ẹ lára, àwọn aṣọ àpọ́nlé ń bọ́ya lára ẹ, tí wọn ò tọpinpin láti wò pé kí ni reason tí àwọn aṣọ àpọ́nlé ṣe ń ya, kí ni reason tí àwọn aṣọ àpọ́nlé ṣe ń fàya mọ́ ẹ lára, ṣùgbọ́n tí wọ́n take joy nínú pé kó máa support ẹ against, kó máa support ẹ pẹ̀lú ìwà tó ń faṣọ àpọ́nlé ya lára ẹ, ìwà tó ń faṣọ iyì ya lára ẹ, kán tiẹ̀ tún wá máa sọ pé àwọn aṣọ iyì, àwọn aṣọ ẹ̀yẹ tó ń ya mọ́ ẹ lára, kán tún máa find fault àbí blame, kán máa sọ lójú ẹ pé ah, ìwọ ló dájú. Sycophant ni wọn. Àwọn yẹn gan ló yẹ kó sá fún. Tó bá jí, tó bá sùn, ó yẹ kó máa gbé wọn ṣépè ni, torí pé kò sí anybody tó lè right tán láyé. Gbogbo àwọn tí o bá ti ń bá rìn, pàápàá láwọn tẹ́bi ń pa, pàápàá láwọn tó yẹ pé wọ́n ń jẹ lọ́wọ́ ẹ, láwọn tó jẹ́ wípé òun fún ní nǹkan, òun jẹ lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí ẹni tó tọ́lọ́run kẹ́ ẹ, tó dẹ̀ jẹ́ pé wọn ò rí nǹkan tó bad, wọn ò lè tell ẹ off when you are wrong.
Wọn ò lè tẹ̀lé off pé nǹkan tó ṣe yìí ò dáa. Àwọn aṣọ àpọ́nlé, aṣọ yìí ń bọ́ lára ẹ, wọn ò rí nǹkan tó tí ó bá dín bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, wọ́n tún gbé ẹ lẹ́yìn pé máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Wọ́n á tún máa bẹ́ẹ̀ gbógun ti aṣọ ìyà yẹ tó yọ lára ẹ, instead tó máa fi wá ọ̀nà tó máa fi redress àwọn nǹkan tó ṣẹlẹ̀, àbí tó máa fi call wọ gọ́ndà, tó máa fi tẹ̀lé off, tí wọ́n ń sọ pé ránkàdédè. Olórí burúkú àwọn èèyàn ni, ó yẹ kó sá fún wọn ni. Àwọn èèyàn ń ṣẹni tó nífẹ̀ẹ́, pàápàá àwọn tẹ́bi ń pa, pàápàá àwọn tọ́wọ́ ọwọ́ wọn ò tẹnu, pàápàá àwọn tó pè wọ́n ló ń ṣe fún. Ẹnikẹ́ni tó bá wà ní ipò ọlá, tó jẹ́ wípé nǹkan tí like 98% bá ń sọ pé wrong, tí 2% ń sọ pé right, tó dẹ̀ jẹ́ pé 2% yẹn, they are at your mercy, ó dẹ̀ free wípé wọ́n like ẹ, àwọn 2% yẹn sycophant ni wọn, kò sí nǹkan kan tó fẹ́ jẹ, òun ni ò jẹ́ kí wọ́n gbọ́n. Àwọn 2% yẹn gan ló yẹ kó sá fún. Gbogbo ìwọ tó o bá wà ní ipò ọlá, ipò kan tí àwọn kan wà, tí ẹni tí ọwọ́ ẹ̀ tiẹ̀ tó ẹnu tó decide láti jí aṣọ àṣírí fún ẹ, àbí ẹni tó wà average, àbí ẹni tí ọwọ́ ẹ̀ ò tó ẹnu ṣùgbọ́n tó jẹ́ aṣọ àṣírí fún ẹ, tó dẹ̀ ń bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó máa appreciate irú ẹ̀dá bẹ́ẹ̀. But ẹni tó bá wà ní ipò kan tó yẹ pé gbogbo àwọn tó wà round ẹ, èyí tó pọ̀ jù nínú wọn, máa jó lọ, mò ń wò ẹ̀yìn ẹni, àwọn aṣọ àṣírí, aṣọ àpọ́nlé tó ń bọ́ya lára ẹ, tí wọn ò dẹ̀ rí, tí wọ́n dẹ̀ ń sọ pé irọ́ ni, ọlọ́tẹ̀, olè, ìkíní kan, má dá wọn lóhùn. Sórí irú àwọn èèyàn yẹn, wọ́n máa tì ẹ́ títí títí tí tó máa tì ẹ́ sínú kòtò báyìí, wọ́n á dẹ̀ dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ì fẹ́ mọ bí èèyàn náà ṣe tó, mi ì fẹ́ mọ bó ṣe tó, nítorí ẹ̀ mi ì ṣe kí n gba okó láàyè nínú àwọn relationship mi kankan láti lẹ̀mí ni, láti ìgbà tí mo ti jẹ́ sísí ni. Mi ò ń gbà láàyè, nítorí pé nígbà míì tó bá gbà láàyè ńgbà míì, òótọ́ ọ̀rọ̀ lè má ṣe sọ. Mo tilẹ̀ rọ̀rẹ́ kan àti níbi tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, arik, àwọn kan á lè mu oògùn pé mi àti ọ̀rẹ́ yẹn pa àdúrà wa, wọ́n á ṣépè, wọ́n á ní irọ́ sẹ́ẹ̀ àdúrà wa, whereas kò sí nǹkan kan. Ó kọnu sí mi lóòótọ́, mo sọ fún mo ní wò ó, tèmi àti ẹ bá ṣe anything, ó máa bà relationship wa jẹ́. Ṣàdédé couple of years ago tó wá sí London yìí, kódà ọ̀rẹ́ mi yẹn ló ra eyín yìí fún mi, ló bá mi rà wá láti Saudi. Nígbà tó wọlé sí London yìí, ó bí ó ní ah, ó ní ọmọ ní ẹ, ó ní mo respect ẹ, ó ní tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ èmi àti ẹ lọ ní nǹkan kan pọ̀, ó ní a lè má jẹ́ ọ̀rẹ́ mọ́lé ni. Lóòótọ́ ni, relationship tó bá ti pè ní ọ̀rẹ́ nígbà míì, ẹ má máa jẹ́ kí okó máa wọ̀, torí tí okó bá wọ̀ ńgbà míì, ẹ ní lè bára yín sòótọ́ ọ̀rọ̀. Dọ́là èmi àtọ̀rẹ́ mi yẹn sì jẹ́ ọ̀rẹ́ débi pé tó bá fẹ́ ṣe nǹkan, á ní ìwọ nìyá mi, á pè mí, á béèrè lọ́wọ́ mi pé báwo ni. Ọlọ́run ló yọ lẹ́nu ọjọ́ mẹ́ta tó fẹ́ lọ wọ politics, Ọlọ́run ni ò pa. Mo sọ pé ó má ò yá forí ara ẹ pamọ́. So gbogbo ìwọ tó bá ti wà ní position kan, tó o bá ti ní ẹni tó lè bẹ sọ, tó yẹ pé gbogbo nǹkan tó bá ṣe lójú àwọn kan ó right, àwọn aṣọ iyì, aṣọ ẹ̀yẹ dẹ̀ ń ya mọ́ ẹ lára, wọ́n dẹ̀ ń sọ pé ó right, tẹ́rù ara ẹ̀ pa, kó o jí gìrì, kó dẹ̀ rí pé àwọn tó ń sọ fún ẹ yẹn yìí sídà àwọn tó ń dó tó ń rí nǹkan gbà lọ́wọ́ ẹ, yídà àwọn tó ń bá sùn tó ń rí nǹkan tẹ́ ń bára yín sùn tó ń rí nǹkan gbà lọ́wọ́ ẹ, àbáwọn tí ebi ń pa tíyà ń jẹ tó ń rí nǹkan gbà lọ́wọ́ ẹ, mú bàtà ẹ báyìí kó gbọ̀n pẹ́pẹ́pẹ́, kó sá fún wọn, torí tó o bá ṣubú, nǹkan bá sọ ẹ́ dà, òun náà máa padà wá fi bú ẹ. Èyí ni mo mú wá fún yín ní ṣabarikolo.com. Ẹ káàárọ̀.